Nasaran dai, nasaran dai, to ga ɗaukakar dai, ɗaukakar dai, Allah ya cika burikanka, ga tafiyan dai.
ALF Yorùbá TV.
Ẹ wò ó, kò sí bẹ̀rù, kò sójo mọ́ fáwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbésùmọ̀mí nígbà táyé ti gbà wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ mò ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àsìkò náà, bí ìṣe wa, ẹ jáwọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí. Níbi táàyè gba àwọn báńdíìtì agbésùmọ̀mí dé ní orílẹ̀-èdè Nàìjíríà, níṣe ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ya fúnra ara wọn pẹ̀lú owó tabua láti gbà lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kò dín ní ènìyàn mẹ́rin pẹ̀lú agùnbánirọ̀ kan táwọn agbébọn ti ṣekú pa báyìí, wọ́n sì tún jí ọ̀pọ̀ gbé lọ ní ìpínlẹ̀ Kaduna. Ó yá, ká máa pín ìròyìn ìṣẹ́gun fúnra wa o. Ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ agbódegbà ikọ̀ Boko Haram tó ń kó jíjẹ àti mímu fáwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Borno. Ìpínlẹ̀ Borno náà ni mo sì wà ń tí ìyọsẹ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dojú ìjà kọ ọ̀kan lára àwọn ikọ̀ Boko Haram, wọ́n sì pa á kú fínfín, wọ́n tún gba ènìyàn méjì sílẹ̀ lákàtà wọn. Wọ́n ti lé odidi olórí ìlú àti àwọn ènìyàn tí kò dín ní 5,000 kúrò ní inú ìlú, wọ́n sì ti sá lọ sórílẹ̀-èdè Cameroon báyìí lẹ́yìn ìkọlù kọgbà ikọ̀ Boko Haram náà ni. Ó di ìpínlẹ̀ Benue o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe bẹ́ẹ̀ tún ṣe bẹbẹ bí ìṣe wọn pẹ̀lú bá ṣe gba ènìyàn mẹ́fà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé lásìkò tó ń ṣèrìn àjò ní ìpínlẹ̀ Benue. Àkóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibẹ̀ láti ṣe bẹ́ẹ̀ dábí ẹdun tá ń rọ̀ bí òwe látàrí ìròyìn ajábalẹ̀ tí kò lẹ́jà bákan nínú tá a mọ̀ ṣe bẹ́ẹ̀ kó wá sójú mọ́ máwòrán wa ní gbogbo àti gbogbo àsìkò. Ní máa ṣe tàwa náà kọ́, ẹ̀yin tẹ̀jọ́ lólùfẹ́ wa náà lẹ́ngún aníkẹ́ṣẹ́ ẹ máa tẹ̀síwájú. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mà kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn kọ́ ẹja mọ́ bẹ́ẹ̀ kẹ́lù ú. A ní níbi táyé gba àwọn oníṣẹ́ láabi bandit dé lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, níṣe ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ya fọ́nrán ara wọn pẹ̀lú owó tabua tán ti gbà lọ́wọ́ àwọn ènìyàn tán jí gbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́ pé kì í ṣe ní kì í ṣe àná táwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí tán ti máa ń ṣe bẹ́ẹ̀ ṣe fọ́nrán ara wọn tí wọ́n sì máa ń fi sójú òpó ayélujára látàrí bí wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀ gba owó tabua lọ́wọ́ àwọn ènìyàn tó bá ti jí gbé, tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ ya fọ́nrán ọ̀hún léde síta wípé ẹ wo iṣẹ́ tá à ń ṣe, àṣejèrè sí ni àwọn ń ṣiṣẹ́ ọ̀hún pẹ̀lú. Èyí tó ẹsẹ̀ tó ń gba orí ayélujára kan báyìí ó ní ti aṣáájú ikọ̀ agbésùmọ̀mí kan ètò pé orúkọ rẹ̀ ní Dangata Abba àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ya fọ́nrán ara wọn pẹ̀lú owó tabua tán ti gbà lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní ránsọ́ọ̀mù, wọ́n sì fi sójú òpó ayélujára TikTok wọn. Èyí tí ó ti ṣe bẹ́ẹ̀ pé àkíyèsí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí ọ̀rọ̀ wípé ibo ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wà tí wọn ò tí ì wọ ojútùú sí ìṣòro àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n tún wá lórí láyà, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe àwòrán ara wọn síta tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò sì wo ibi tí wọ́n wà. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí oṣù keje òní arákùnrin kan tó náà jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara ló náà ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ara rẹ̀ léde pẹ̀lú owó tabua àtàwọn ènìyàn tó ń bẹ lákàtà rẹ̀ tó gbà lọ́wọ́ wọn. Èyí wá ló ti ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú pé ìgbà wo gan la tó fẹ́ bọ́ kúrò nínú wàhálà àti làásìgbò táwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n gùn lé tí wọ́n sì rí bíi pé nǹkan burúkú kankan ò ní àwọn ń ṣe o. Kò dín ní ènìyàn mẹ́rin pẹ̀lú agùnbánirọ̀ kan táwọn agbébọn ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Kaduna, wọ́n tún jí ọ̀pọ̀ gbé lọ. Ní gúúsù Kaduna tí ń ṣe ìpínlẹ̀ Kaduna ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá òde yìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ní abúlé tó pè ní Kachia òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àwọn ènìyàn kan tí wọ́n ti jí wọn gbé tó jẹ́ arìnrìn-àjò nínú wọn òun ni wọ́n ń bọ̀ láti agbègbè tó pè ní Awan láti Ọjọ́bọ̀ tí ń ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì inú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nígbà tí wọ́n dé abúlé tó pè ní Kachia yìí, ó ní wọ́n ṣe ní àlẹ́ pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n dá ọkọ̀ wọn lọ́nà tó sì ṣekú pa arákùnrin kan tó jẹ́ awakọ̀ Ibrahim Makama àti Jonathan Jeremiah, èyí tó ń jẹ́ ọ̀kan lára àwọn agùnbánirọ̀ tí wọ́n ń sin orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí àlàyé àwọn ènìyàn tó jẹ́ olùgbé inú ìlú Kachia yìí, wọ́n sọ dímọ̀ wípé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a lò tó fẹ́ tẹnubodò lẹ́nìí yìí, ó ní wọ́n ṣekú pa àgbẹ̀ olóko kan ní inú ìlú tó pè ní Ankwa tí ń ṣe agbègbè ìjọba tí ń ṣe agbègbè gúúsù Kaduna náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé wọ́n ti gba owó ìtúsílẹ̀ tabua lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àgbẹ̀ náà nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n tó padà ṣekú pa wọ́n ní lásìkò tá a fi ń kó ìròyìn jọ níṣe ni ọ̀kan lára àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tán ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ló ń bẹ ní àkàtà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọn kò sì tí ì fi sílẹ̀ títí di àkókò tá a fi ń kó ìròyìn yìí tá a fi ń kó jọ. Èyí ló mú káwọn ènìyàn náà kí wọ́n fi ohùn léde síta wípé kíjọba ìpínlẹ̀ Kaduna lábẹ́ olùdarí Uba Sani wípé kó dákun dábọ̀ kó wá ṣe bẹ́ẹ̀ wá ṣùgbọ́n àwọn o, torí pé ó ti ń di lemọ́lemọ́, ó sì ti ń di gbogbo ìgbà táwọn oníṣẹ́ láabi tó ń ṣe ìkọlù sí wọn ní ìjọba ìbílẹ̀ gúúsù Kaduna náà. Ó yẹ jẹ́ ká máa pín ìròyìn ìṣẹ́gun fúnra wa báyìí. Ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ agbódegbà ikọ̀ Boko Haram tó ń ṣe bẹ́ẹ̀ kó jíjẹ àti mímu fáwọn ènìyàn àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Adinkayi náà tó ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn agbódegbà ikọ̀ Boko Haram ètí wọn ní ó wáyé ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ní òpópónà Ngamdu sí Gomiri tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé arákùnrin tí ọwọ́ bá yìí ó ní ó kó oríṣiríṣi ohun èlò bíi jíjẹ mímu àti ohun àtẹ fún àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram tó fi mọ́ oògùn olóró líle fún àwọn ènìyàn náà, níbi tí ọwọ́ ti padà bá tó sì ti jẹ́wọ́ wípé òun tí máa ń ṣerú iṣẹ́ yìí fáwọn ikọ̀ Boko Haram kì í ṣe ní kì í ṣàná, ọjọ́ ti pẹ́, ọwọ́ ti wá bàbá yìí léyìí tó jẹ́ ìròyìn ṣẹ́gun fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lánàá lánàá yìí la mú ìròyìn kan wá wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n fi páńpẹ́ òfin gbé arákùnrin èyí tó ń ṣe bẹ́ẹ̀ kó búrẹ́dì fáwọn oníṣẹ́ láabi ajínigbé ti ìpínlẹ̀ Plateau. Bí irú ìròyìn lè ba lè máa jáde lójoojúmọ́, níṣẹ́ nínú àwọn ènìyàn yóò máa dùn lórí ìṣẹ́gun táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n rí gbà nípa ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Borno náà ni mo sì wà hùn tí ìyọsẹ̀ àyànfẹ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dojú ìjà kọ ọ̀kan lára àwọn Boko Haram, wọ́n pa okó fínfín, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tú ènìyàn tán méjì tán jí gbé sákàtà wọn sílẹ̀. Ikọ̀ ọmọ ogun 222 battalion àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tán fínúfíndọ̀ yọ ara wọn sílẹ̀ wípé àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti ṣẹ́gun àwọn ikọ̀ Boko Haram. Ó ní wọ́n wá láti abúlé tó pè ní Mitiri, abúlé tó pè ní Luskuri, Tanzum Ngamdu àti Wonori tí ń ṣe ìpínlẹ̀ Borno. Wọ́n jọ gbénájà wojú ikọ̀ Boko Haram ní agbègbè yìí níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram ọ̀hún ló gbẹ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọwọ́ ìyá tó dùn dáadáa. Bẹ́ẹ̀ náà sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn méjì tí wọ́n ti jí gbé sí àkàtà wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbà wọ́n kalẹ̀ láì fi ara pa. Èyí náà jẹ́ ìròyìn ìṣẹ́gun èyí tí ikọ̀ ALF Yorùbá tó jẹ́ oníròyìn tá a mú wá sójú mọ́ọ̀máwòrán yín. Wọ́n ti lé odidi olórí ìlú kúrò ní inú ìlú báyìí nígbà tí ènìyàn tí kò dín ní 5,000 táwọn náà ti ṣe bẹ́ẹ̀ fòókè rajà lọ sí orílẹ̀-èdè Cameroon látàrí ìkọlùkọgba ikọ̀ Boko Haram ìpínlẹ̀ Borno náà ni o. Abúlé tó pè ní Kirawa ní ìpínlẹ̀ Borno ó ní wọ́n ṣe ní àlàyé pé ó ti wà nínú ìlà ìlò ikọ̀ Boko Haram láti bí ọdún 16 sẹ́yìn tí wọ́n ti ń ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè náà. Èyí tó wá wáyé ní ọjọ́bọ̀ tí ń ṣe ọjọ́ kejì inú oṣù kẹwàá ọdún tá a wà yìí olólékenkà mọ́júmọ́ ọjọ́ kẹta oṣù kẹwàá tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn nínú ètí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tí wọn kò gbẹ́yìn nínú àwọn tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Èyí tó mú kẹ́ni tó jẹ́ olórí abúlé tó pè ní Kirawa yìí, Abdulrahman Abubakar, tó ṣe bẹ́ẹ̀ fòókè rajà ó sì tẹ ọkọ rẹ̀ létí lọ sí orílẹ̀-èdè tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú abúlé tó pè ní Kirawa yìí ètí ń ṣe orílẹ̀-èdè Cameroon níbi tó ti ṣe bẹ́ẹ̀ sàsálà fún ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn olùgbé agbègbè náà torí kó yọ wọ́n ṣe wọ́n ń ṣe àlàyé wọn ni kò dín ní ènìyàn 5,000 táwọn ti ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ kúrò nínú ìlú ọ̀hún ká sì ti yọ̀ǹda ìlú náà fún ikọ̀ Boko Haram tí wọ́n ti ń ṣe ìjọba ní ibẹ̀ báyìí.
Ọwọ́ ti di ìpínlẹ̀ Benue o, àwọn ọmọ ogun ilẹ̀ iná tó ṣe bẹbẹ pẹ̀lú bá ṣe gba ènìyàn 6 kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àlàyé tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ọkọ̀ tó pè ní Toyota Carina tó ń bọ̀ láti Katsina Ala ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jágbà mọ́ wọn lọ́wọ́, táwọn oníṣẹ́ láabi sì darí ọkọ̀ náà wọ inú igbó lọ, níbi tán ti ní wọ́n já àwọn ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ náà gbé wọ igbó. Ṣùgbọ́n nígbà tí ìròyìn náà dé tí ìgbọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ni wọ́n ṣe ní ọjọ́ abáríbi ó ní ibi ń wọlẹ̀, wọ́n bá kan ti àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní inú igbó tí wọ́n fi ara sìnkú sí. Ibẹ̀ náà sì ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn tí kò dín ní 6 nínú àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Ibẹ̀ náà ti dárúkọ ẹni tó jẹ́ awakọ̀ Tarna Gbàyà, ẹni ọdún 43, Musa Adamu, ẹni ọdún 55, àti ètò wá láti agbègbè tó pè ní Tẹ́lá Kanuri, pẹ̀lú arábìnrin kan Rose Sor, ẹni ọdún 35 tó wá láti agbègbè tó pè ní Kuyuwande ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, àti arábìnrin Lydia Fiyeshima, ẹni 40 ọdún tó wá láti agbègbè tó pè ní Kwanshisha, àti Comfort Iyofo, ẹni 60 ọdún. Bẹ́ẹ̀ ni kọ́mọgùn lèyí ni àwọn ò tí ì sinmi sára rárá láti tẹ̀síwájú nípa àwárí àwọn ènìyàn tó kù tá ń bẹ ní inú igbó yìí. Bẹ́ẹ̀ náà sì ṣe ní àlàyé wípé àwọn ò fi ọwọ́ òfin máwọn oníṣẹ́ láabi tí wọ́n ṣe bẹ́ẹ̀ wu ìwà yìí ní agbègbè tó pè ní Katsina Ala tí ń ṣe ìpínlẹ̀ Benue náà. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dídé síbi torí kò ní dùn kó pọ̀ ṣókí. Òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀fẹ̀ lóní kọjá ìpín ìpínjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tájọ máa pàdé fúnra wa níròyìn ayọ̀ míì lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Mo kí wa pé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ lẹ́lẹ́dùmarè yóò máa fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.